Ibi tí ọba ilẹ̀ Yorùbá bá wà pátá ní kẹjẹ kí fídíò yìí. Ìgbà tí Tinubu ẹ̀ tí ìwọ́gbó lọ́ngbà yẹn tó lóun fẹ́ lọ di president now, ìgbà tó sì ń jà fún ìran ẹ̀, èbó create local government lẹ́kọ̀ọ́ bíi ebi ọmọ yín ló wà lórí ibẹ̀ tó pera ẹ̀ lọ́mọ yín láti sọ Ọbásanjọ́. Kí ló dé tí ò approve ẹ̀ ń gbà yẹn?
Ọmọ káàárọ̀ òjíire, bí mo ṣe máa ń sọ fún yín wípé ìran mi tó jẹ́ wípé mi ì tí ì mọ ohun tí mo lè fi wé ní ilé ayé, kì í tẹ́ ẹ jẹ́ pé mi ì mọ ẹ̀kọ́ tí mo lè fi wé, mi ì tí ì mọ ìran t'Olúwa rate òyìnbó, kì í sọ òyìnbó pé ìran t'Olúwa tí mo lè sọ pé a sọ nípa ẹ̀, nípa ògo àti àyànmọ́ pẹ̀lú agbára bí ìran tí mo ti jáde tá à ń pè ní Yorùbá. Mo kí yín níbikíbi tẹ́ bá wà, ibi tẹ́ bá wà, bó jẹ́ ọ̀sán lẹ wà ní gbogbo orílẹ̀-èdè àti àgbáyé, toró dá mi lójú pé fídíò yìí gbọ́dọ̀ dé gbogbo àgbáyé pápátá, dé gbogbo ibi tí ọmọ Yorùbá tún ṣe ìran mi, ibi tí wọ́n wà, ó gbọ́dọ̀ débẹ̀. Tó yẹ pé àárọ̀ lẹ wà níbi tí o ti ń gbọ́, ẹ káàárọ̀. Bó jẹ́ ọ̀sán lẹ wà níbi tó ti ń gbọ́, ẹ káàsán. Bó dẹ̀ jẹ́ alẹ́ lẹ wà níbi tó ti ń gbọ́, ẹ káalẹ́. Mo kí ẹ̀yin ikọ̀ àti ìríjú, that is ẹ̀yin wòlíì tá a rán sí ilé ayé náà. But má gbàgbé o, iṣẹ́ ìránṣẹ́ ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ìran ẹ, torí ẹ ò bá ti dàrú ni o. Tó bá mọ ẹ̀kọ́ tó ṣe báyìí pé Olúwa ló rán ẹ, tí ò ṣe pé ikùn ẹ ló rán ẹ, you will know. But ìgbà kan ṣì ń bọ̀, àwọn wòlíì àkọ́kọ́ tó Olúwa gbé kalẹ̀ fún wa ní ìran Yorùbá, ó ní Ọ̀rúnmìlà o. Tẹ́ ẹ̀ báyìí tí mọ̀, ó ní Ọ̀rúnmìlà. Ẹ̀yin ìran Yorùbá, gẹ́gẹ́ bí ìtàn tí mo gbọ́, ẹ̀yin náà lẹ tí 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 torí fún kí ni tí mo sọ pé òun ní Ọ̀rúnmìlà? Gbogbo ìtàn ìran wa tá à ń gbọ́, bí Èkó ṣe tẹ̀dó, Ọ̀rúnmìlà ló sọ pé ibi tí wọ́n dé ó gbọ́dọ̀ wà. Bí Ifẹ̀ ṣe wà, Ọ̀rúnmìlà ló sọ. Bí ìlú mi gan lọ́gbàjì àti ní símọ́dé, Ọ̀rúnmìlà yìí náà ní tọ́ba tí sọ̀tọ̀ fún wa pé Ọ̀rúnmìlà yìí náà ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ tó sọ fún wọn pé yẹ pé ibi ni kò tẹ̀dó sí o, ibi ni kò dó sí, tó gbogbo dẹ̀ fi da ẹ̀kọ́ tó da ẹ̀. So definitely the first prophet fún ìran Yorùbá, Ọ̀rúnmìlà ni, tẹ́ ẹ̀ báyìí tí mọ̀. Okay, now ó tún ti ìyẹn tún ti lọ aṣọ ìpín ẹ ó dáwọ́lé ẹbọ kan bí òótọ́ ni ìfinirúbọ ìtì gbogbo ẹ̀ àpáàtì. Wọ́n tún wá gbé ẹ̀sìn dé síbí. Now mo jẹ́ kó di mímọ̀ fún yín lẹ́ni tẹ́ ẹ̀ báyìí ti gbọ́, ní Ísírẹ́lì gan tí wọ́n ti mú ẹ̀sìn ìgbàgbọ́ dé ọ̀dọ̀ wa bí, wọn ò tí ì produce wòlíì tó ìran Yorùbá látìgbà tí ayé ti táyé ti wà. Wòlíì gbá, wòlíì àwo, wòlíì kò fẹ́, but instead nípa ohun tí à ń dáwọ́lé, oh my God, nínú àyànmọ́, ẹ jẹ́ kí n sọ fún ilé nìyí, mi ì tí ì mọ ìran láyé yìí àkọ́tù yàtọ̀ sí Israẹli tí mo lè sọ ń bẹ́ẹ̀ o, torí pé a sọ pé àpótí ẹ̀rí wà lọ́dọ̀ wọn náà ni mo fi lè rétí wọn ju ìran mi tó jẹ́ Yorùbá lọ. Ìyẹn kọ́, ọ̀rọ̀ ṣì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yin wòlíì àtẹ̀yin pásítọ̀ nísìnyí, ẹ̀yin wòlíì olórí burúkú àtẹ̀yin tó yẹ pé pásítọ̀ wèrè àtẹ̀yin tẹ̀ ṣì wà lórí ìpè, ọ̀rọ̀ ṣì wà ń bẹ̀. Mo kí yín pé ẹ kú iṣẹ́ Olúwa, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe, ṣùgbọ́n ẹ má gbàgbé o, ẹni tó máa bí mí ló máa bí yín. Ẹni tí Ọlọ́run ò dẹ̀ tí ì lè bí kò tí ì dá. So definitely gbogbo ẹ̀ pàpà olúkúlùkù máa múra sílẹ̀ torí ọjọ́ ń bọ̀ lólúwa wí. Mo kí ẹ̀yin kábíyèsí wọn, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ìdí tí mo sọ pé kábíyèsí wa náà ni pé Bíbélì mi wí pé ẹnikẹ́ni ò lè rí ohunkóhun gbà bí kì í ṣe pé àfihàn láti ọ̀run wá. So definitely kẹ́ tó lè di ọba lórí ìlú yòówù kẹ́ di ọba lé lórí, àtọ̀ní ọ̀fífẹ́ o, àtàláàfin Ọ̀yọ́ o, àtẹ̀wé Adó o, àtọwá ìlú Ọ̀gbàgì tí mo ti jáde o, àtọ́nísìn ọ̀fìsíbọ̀dé tí mo ti jáde o, gbogbo yín pápátá àti ọba Olúyàní tó súnmọ́ mi dáadáa, àti gbogbo ọba tó súnmọ́ mi dáadáa, Olúwa ló yàn yín síbẹ̀. Olúwa ò sọ fẹ́mi pé kì í ṣe òun lòún yàn yín síbẹ̀, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín la lè yọ̀ lé lórí. Torí fún kí ni?
Ẹ̀ṣẹ̀ a máa tóni sí ipò. Nígbà tí ìlú bá ti dáwọ́lé nǹkan tí ò yẹ kó dáwọ́lé, ọba burúkú lolúwa á jẹ́ kó jẹ lé wọn lórí. So definitely pé ẹ jẹ ọba, kì í jẹ́ ògbóni la lè yọ̀ ní lórí o. Àkọ́ àtẹ́gbẹ́ ìdáwọ́lé àwọn ìran ìran yín, ìlú tẹ́ ti jáde, ìdáwọ́lé wọn, òun ló jẹ́ kí Olúwa fi yín sí ipò ọba láti lè máa pọ́n wọn lójú. So ẹni tí ò bá mọ̀rọ̀ Ọlọ́run nìyẹn lè ní mí nìsí. Mo kí yín, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń ṣe ìlú. Mo kí gbogbo ẹ̀yin alágbára orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ alágbára ní ilẹ̀ Yorùbá, ẹ̀yin politicians, gbogbo ẹ̀ pápátá, mo kí yín. Ibi tí mò ń lọ tá a rán mi sí ilé ni òun náà ni mo ti jẹ́ iṣẹ́ ti eléta pè ní ìran Yorùbá, kẹ́ ẹ lè mọ̀ wípé kò sí àdọ́gbọ́n sí. Mo sọ bí ó bá wù yín kẹ́ gbà, tó bá wù yín kẹ́ dànù, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ni. Kò sí nǹkan tó lè mú Yorùbá dúró mọ́, àbí tó lè mú kí Nàìjíríà kó dúró mọ́. Ẹ gbàgbé ẹ̀. Ahmed Tinubu ìbá di president, ajẹ́pẹ́ Olúwa ló kọ́ ọmọ, ṣùgbọ́n ẹ má retí dáadáa kankan nínú ìrìn àjò yẹn. Torí fún kíni? Àfi tó bá jẹ́ wípé Olúwa fẹ́ lo Ahmed Tinubu láti lè pín orílẹ̀-èdè yìí nìkan, òun náà nìkan ní rere tí mo mọ̀ pé ó lè ti ọwọ́ ẹ̀ jáde síta. Ìbá àjẹbẹ́ kó bẹ̀ sí máa fọ́ gbowó káàkiri everything, kó máa sọ pé yàtọ̀ pé ìjọba kan ṣe gbogbo ẹ̀ pápátá. Àwọn tí ò ní jẹ́ kí ìjọba ẹ̀ ó ní láárí, they were there waiting for him. Ẹlẹ́ẹ̀kejì, mo ti jẹ́ iṣẹ́ ti ẹ̀yin alágbára tá à ń gbé dìde, ẹ̀yin ìran tá à ń rán ní ilẹ̀ Yorùbá. Mo sọ ti Awólọ́wọ̀ tí ẹ̀ tí òrógòlò nípa ìdáwọ́lé ohun tó Olúwa ọ̀ràn. Mo sọ ti Abíọ́lá tí ò débi tó yẹ kó dé torí ohun tó dáwọ́lé níbi tá a ò rán. Mo tún ti ń sọ ti Ahmed Tinubu. Ẹ̀yìn kan ní pé kí ló dé tí mi ò dárúkọ Ọbásanjọ́ àti Ṣónẹ́kàn. Ọ̀dàlẹ̀ ní Ṣónẹ́kàn. Yá ipò tí Ṣónẹ́kàn dìdá tó dì mú nígbà tí wọ́n pa Abíọ́lá, ọmọ Èkìtì ni wọ́n fẹ́ fún ìgbà yẹn, gẹ́gẹ́ bí ìtàn tèmi gbọ́ ni o, àti kọ́tà ń gbọ́ àdébẹ̀ o. That is ọmọ òde Èkìtì. Yá òun kíá làwọn Èkìtì àtòǹdó sọ pé tó bá ti lè welcome ẹ̀, kó gbàgbé ìlú ẹ̀. Òun ní Ṣónẹ́kàn gbà nígbà yẹn, interim government tó yẹ kí wọ́n lè fún Ṣónẹ́kàn kó gbà á, tó ẹ pé ìran rere ni wá ni o. Tá bá wà nínú àyànmọ́, wọ́n pa ẹ̀, wọ́n pa àbúrò ẹ̀, bóyá ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ni wọ́n wá ní pé kí wọ́n wá bọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí figure ẹ̀. Ibẹ̀ tó dé, kí ni rere tó dá ṣe ń bẹ̀? Ọbásanjọ́ tẹ ní mi ò dárúkọ, èmi ò rí bàbá Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọmọ Oòduà, mi ì rí gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ Yorùbá. Òun kan fẹnu ara ẹ̀ sọ́nà pé yes, pé òun ò kì í ṣe, òun ò sí fún Yorùbá. Ẹ ò dẹ̀ lè rí Haúsá Fúlàní kí wọ́n dé ipò kí wọ́n sọ pé wọn ò kì í ṣe ti Haúsá Fúlàní, kò possible. Ebi ìgbà tí Tinubu ẹ̀ tí ìwọ́gbó lọ́ngbà yẹn tó lóun fẹ́ lọ di president now, ìgbà tó sì ń jà fún ìran ẹ̀, èbó create local government lẹ́kọ̀ọ́ bíi ebi ọmọ yín ló wà lórí ibẹ̀ tó pera ẹ̀ lọ́mọ yín láti sọ Ọbásanjọ́. Kí ló dé tí ò approve ẹ̀ ń gbà yẹn? Àbí kò lágbára láti ṣe ni? Ẹ jẹ́ ká máa yára wa ní brain. Ó ti dé ojú ẹ̀, kò sí ẹnì kankan tó wà nídìí ẹ̀tọ́ mọ́ náà. Ilẹ̀ ti mọ́ o. Ibi ènìyàn máa pa ọmọ alákàrà sí bàjẹ́ dẹ́rùbá ìhalẹ̀ ni. Ó ti dójú ẹ̀sìn náà. Ya iṣẹ́ tá a rán èmi ni, mi ì gbọ́dọ̀ yọ kúrò ńbẹ̀, mi ì dẹ̀ gbọ́dọ̀ fi kún, because tí bá yọ kúrò ńbẹ̀, orúkọ mi a máa yọ kúrò ní ìwé yìí. Tí bá dẹ̀ fi kún kẹ̀dẹ̀rẹ́, so definitely a máa fi ìkánjú kún ìkánjú mi. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí today, iṣẹ́ tá a rán mi sí yín náà, òun ni ẹ̀yin ọba ní ilẹ̀ Yorùbá bí. Tó bá wù yín kẹ́ gbọ́ ni o, dandan ni. Tó bá wù yín kẹ́ gbà á, bí ẹ ò dẹ̀ gbà á, it's left for you. Ẹ kàn máa sọ ni pé à ọmọdé máa sọ o, ó sọ o. Ọ̀pọ̀lọpọ̀ yín bàbá lẹ jẹ́ fún mi, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi, ọ̀pọ̀lọpọ̀ yín àbúrò lẹ jẹ́ fún èmi. Bó o sọ òdodo, wàá kú. Bó o dẹ̀ sọ, ọ̀run ló ń lọ. So due to that, iṣẹ́ tá a rán sí mi, mo ti sọ fún àwọn kábíyèsí wọn tó yẹ pé ayùsì mọ́ra dáadáa. Ẹ mú mi dé ọ̀dọ̀ ní ọ̀fìn Ifẹ̀, ẹ mú mi dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Wọ́n sọ nítorí
Ṣé àwọn kábíyèsí kan tó dẹ́ gbogbo ọ̀tẹ̀ ti di àjàlá travel sí báyìí? Ó dẹ̀ dìgbà tó bá book appointment kó tó lè rí kábíyèsí ní palace. Kò dẹ́ ń ṣẹ̀bí nígbà tó ti ṣẹlẹ̀ sí àwọn wòlíì olè tó lọ́ọ́ lè fún ẹ lọ́wọ́ ìkọ́tà gbẹ́rẹ̀ hàn ní Kánò. Tó o bá book appointment now now, o ò lè rí kábíyèsí. Ohun tí ẹ̀mí Olúwa ní kí sọ mi ni pé kí gbogbo ọmọ, kí gbogbo ọba Yorùbá pátá, láì ku ẹyọ kankan síbi kankan, kí gbogbo yín péjọpọ̀ síbi kan. Eléyìí kì í ṣe ọ̀rọ̀ àdúrà, kì í ṣe àwẹ̀. For 24 hours, odidi wákàtí kan, odidi a day, I mean odidi a day lẹ́ máa wà ń bẹ̀. Ibi kan ní gbogbo yín máa pàgọ́ sí, àtẹlẹ́ tó kéré, àtẹlẹ́ tó dàgbà o. Gbogbo àwọn ọmọ yẹn á máa bẹ̀ sí máa bá yín bẹ̀. Ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa yọ̀, ẹ máa celebrate, ẹ máa dunnú sí ara yín. Tẹ ẹ bá ti lè ṣe é, ẹ máa rí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Iṣẹ́ tó Olúwa rán mi sí ni mo jẹ́ níṣẹ́ o. Iṣẹ́ tó Olúwa tí ì bá jẹ́ṣẹ́, èmi máa jẹ̀bi ẹ̀, ṣùgbọ́n tí mo ti lè jẹ́ iṣẹ́, ó kù sí yín lọ́wọ́. Kò ná yín láwẹ̀, kò ná yín ní anything pé kẹ́ ẹ péjọpọ̀ sí ibì kan, ibi tẹ́ bá gbàgbọ́ sí, anywhere, ìbájà abúlé o, ìbájà, kí gbogbo àwọn ọmọ yín sàmá wá. Eléyìí tó bá wà ní outside, tó bá lè wá, kó wá, kó wọ́n máa kí yín bẹ̀, kó máa gbóríṣiríṣi wá bá yín bẹ̀, kẹ́ máa jẹ, kẹ́ máa yọ̀, kẹ́ máa celebrate. Lẹ́yìn ẹ̀, ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbogbo ibi tí ọba ilẹ̀ Yorùbá bá wà pátá ní kẹ́ jẹ́ kí fídíò yìí dé. Eléyìí kì í sọ̀rọ̀ owó. Ìránṣẹ́ Ọlọ́run ò kì í là, wọn ò dẹ̀ kì í tòṣì. Ìránṣẹ́ Ọlọ́run ò kì í yó, ebi ò dẹ̀ kì í pa wọ́n. Tó bá ti lọ fẹ́ yóò wá da ìdàkúrà bẹ́ẹ̀ sọ pé ó ṣòro fún ọlọ́rọ̀ láti dé ìjọba Ọlọ́run. Kò yọ ìránṣẹ́ Ọlọ́run lẹ̀. Ẹni gbogbo ọtẹ bá ti rí nínú owó lè ní rẹpẹtẹ, ẹ gbàgbé ẹ, kò sọ̀run fún wọn, kò sí ìjọba ọ̀run fún wọn ọ̀ǹtí tó bá ṣe tó bá yí padà. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo ti jẹ́ iṣẹ́ fún yín, ọrùn mi ti mọ́. Tó bá ti kọjú sí kẹta, tó bá kẹ̀yìn sí kẹta, tó bá ti kú ẹ̀yin nìkan, kẹ tú èrò ara yín pa. Alóore ń kígbe o, mo ń kígbe fún yín, alóore ń kígbe o. No addition, no subtraction. Kò sí àyọkúrò, kò dẹ̀ sí àfikún bẹ́ẹ̀. Kò jù yẹn lọ. Ẹ tún lọ sí ọ̀dọ̀ wòlíì mi, ẹ dá ifá lẹ̀. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn àfáà tí ẹ gbé ẹ̀sìn lẹ̀ náà. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn àfáà kẹ́bẹ̀ẹ́ lọ́wọ́ tí ìkọ́tẹ́ ìgbọ́ tó bá ti yàtọ̀. Ẹbí nọ́mbà mi wà lórí ibi tó táwọn ọmọdé wọn tó fi ẹ pè mí, you just call. Ìkọ́ tó bá tù mí ní kẹ́ ṣe. Kò ju bẹ́ẹ̀ lọ. Mo ti jẹ́ iṣẹ́, ọrùn mi dẹ̀ ti mọ́. Ẹ wo ìran Yorùbá, mo sọ̀rọ̀ kan mi lọ́jọ́ ń bá ti wí kẹrùn mọ́là òta ní sìn yá. Àjùlọ tó wà láàrin ẹyin àti àpáta ó pọ̀ jù láyé. Bó jẹ́ ẹyin ló dárí sun àpáta, ó máa dágbére fáyé. Bó jẹ́ àpáta ló lọ bá ẹyin, ó máa dágbére fáyé. Bí ìran Yorùbá ṣe rí nìyẹn o. Ẹ tẹ nídàá ti yọra yín lẹ́nu, kò sí nǹkan, kò sí ìdádúró. Yorùbá ń lọ. Mo àṣẹ máa sọ fún mi, Yorùbá ń lọ. Àkókò àti ìgbà ẹnu Olúwa ò jẹ́ kí n mọ̀. Ó dẹ̀ ti tó àkókò bá Yorùbá ń lọ. Ẹ gbàgbé ẹ̀. Kò sété, kò sí agbára, kò sí ìmọ̀, kò sí ọgbọ́n, kò sí owó, kò sí anything lábẹ́ ọ̀run tó lè dádúró. Kò síbi tẹ́ gbé mi dé tí mi ò ti ní sọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Mo ti jẹ́ iṣẹ́ ìran mi, gbogbo yín bọ̀ wá jáde. Kò sí kan tó lè dá dúró. Olúwa ti bẹ́tẹ́ mi ẹ̀ wà láàyè. Gbogbo àwọn tó lọ́wọ́ máa lò, Olúwa kó wọnú wọn lọ. Àtọkùnrin àtobìnrin, Olúwa kó wọnú yín lọ. Ọmọdé àti àgbà, Olúwa kó wọnú yín lọ. Òkùnkùn ní ìmọ́lẹ̀ ní, Olúwa kó wọnú yín lọ. Ògo yẹn ó yá kó jáde ní kíákíá. Gbogbo ẹmọ Yorùbá, ẹ ò ní sọ ògo sígbó. Ọfà yóò dẹ̀ ní báyìí. Ó ti jẹ́ ẹsẹ̀ fún yín o. Good day.